Í ṣòro bí ewé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín. Gbogbo etí tí ń gbọ́ mi bùwọ́ omi láà máa gbọ́ nù léyà àní gbọ́ bùwọ́ àgbo o. Àárẹ̀ ara ò ní dá wa lágara. Ọlọ́run ọba ò ní fi sí ara wa dè wá tọmọtọmọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kọ́gbọ́n tó wà lórí ewé Akíntọ́lá. Ewé Akíntọ́lá. Ewé ìwúlò fún àìmọye nǹkan. Ọlọ́run ọba rẹ̀, àìmọye àǹfààní ló pamọ́ sára ewé yìí. Ẹ wò mí, bí ti ń wo àárẹ̀ ara, bẹ́ẹ̀ ní ń dènà àwọn ẹ̀mí òkùnkùn. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ewé yìí, tí èèyàn bá jẹ́ni tó jẹ́ pé ayé máa kọ ìlà fún lójú oorun, báyọ̀ ẹgbọ́n mo wí. Ẹ mọ ìlà tí wọ́n kọ táyé máa sàmì sí èèyàn lára, wọ́n á máa sàmì gbẹ́rẹ́ lójú oorun tí ó sì di wàhálà sínú ayé èèyàn. Ọkàn jí ni wọ́n máa bá ipa bíléèdì bí èékánná, wọ́n máa bá a lára rẹ̀. Àwọn ẹni ibi fi àmì burúkú sí yẹn lára. Ewé yìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbó fáwọn àbúrò mi, ẹ ṣe ọṣẹ rẹ̀ fún wọn, wọ́n máa wẹ̀. Gbogbo ẹni tó bá lo iṣẹ́ yìí, ó déèwọ̀ fún wọn. Ẹ lọ já ewé yìí lásán pẹ̀lú ewé má fọwọ́ kan ọmọ mi, pẹ̀lú ewé kílẹ̀ ẹ fi mi ṣe, ẹ fi po ọ̀bọ̀ díẹ̀ sí ọyẹ ẹ̀gún lọ́sẹ̀ tó bá wù yín, ẹ máa wẹ̀ ẹ́. Ẹ gbọ́n mo wí o. Ewé yìí, ewé kílẹ̀ ẹ fi mi ṣe, ewé má fọwọ́ kan ọmọ mi, èpo ọ̀bọ̀ bẹ́ńgá, ẹ gbọ́n mo wí, ẹ̀gún pọ̀, ẹ fi èyíkéyìí ọṣẹ tó bá wù yín ẹ fi kó kí wọ́n máa wẹ̀ ẹ́. Tí a bá ní ayé máa wọ́n máa ń kọ̀ wọ́n nílà lójú oorun, àbí ìdágìrì kí wọ́n máa rìn yàn mọ́lẹ̀ lójú oorun ní bá máa ṣe èèyàn púpọ̀ jù, àbórí èèyàn ẹ fura pé orí èèyàn sábà máa dìde gànyìn gànyìn, ẹni kọ́ máa wí ọṣẹ yìí sùn lálẹ́, ó déèwọ̀. Àmọ́ tọ́ bá wí ọṣẹ yìí sùn lálẹ́, bọ́ jẹ́ bí ọ̀bẹ ni àbádá dúró lórí rẹ̀, ọṣẹ yìí dáa gan-an ni, ẹ sọ pé ó de ní. Tó bá jẹ́ pé ọwọ́ bá máa hún yàn láì nídìí, ewé yìí lásán ẹ lè já nínú igbó, àá já táwọn wọn máa bomi sí tí wọn máa fi bu ọwọ́. Àgbà àná kò ní wọ inú ọwọ́ èèyàn. Ewé tó ń wò yìí, Akíntọ́lá yìí. Tí a bá fi ẹsẹ̀ kọ gbàù àbí nǹkan rọra ìyàyàn ní awọ ara, ẹ̀jẹ̀ wá ń jáde. Ẹ gbìyànjú kẹ́ gbo ewé yìí, ẹ fún omi rẹ̀ sójú rẹ̀. Agbára tí Ọlọ́run fún ewé yìí ni, ẹ̀jẹ̀ ní ó sì dá fẹ́mú lẹ́ẹ̀kan náà. Ẹ̀gbọ́n táwọn fún yín. Tí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tẹ́jẹ̀ ò dúró lára rẹ̀, ẹ já ewé yìí ẹjọ́ pọ̀, ẹgún, ẹ̀gbọ́n tá a wí, àní ẹgún ẹjọ́ pọ̀, ẹ wá fún omi rẹ̀, ẹ fún omi rẹ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ yẹ ẹni kó mú, ẹ̀jẹ̀ ní ó sì dá fẹ́mú lọ́wọ́ kan. Ṣé ń tẹ̀lé mi? Orúkọ mi Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ́lẹ̀ sí bá mi sọ̀rọ̀ lórí WhatsApp group, àbí ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín, àbí ẹ fẹ́ ká bá yín mójútó bóyá ìtọ́jú ara lọ́lọ́kan ọ̀jọ̀kan, +2348032983298. Ẹ̀jẹ̀ nítorí +2348032983298. Tẹ́ ẹ bá ti pélé yìí dàrẹ́tì tí ò lọ ní sí lórílẹ̀‐èdè Nàìjíríà rẹ̀. Ẹ jẹun fún yín ní ọ̀kan sí. Nọ́mbà méjì ni mò ń yọ̀ǹda nísìn. Ẹ jẹun fún yín ní torílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ kan sí. +22954651928, +22954651928. Ẹ̀mú ọ̀dọ̀ ẹ̀ ṣèfù ẹ̀.
Ṣe rí ewé yìí? Àrùn kan bẹ àwọn bàbá wa ń pè ní ọgbẹ́nú, ọgbẹ́ inú. Kí là ń pè ní ojú ọgbẹ́? Òun ni egbò tó wà nínú tí ń jẹ́ kí wọ́n máa kan ni, inú wọn máa buni so, ojú ọgbẹ́ nù tó wà nínú. Bó là á ṣe wá fi wò sàn? Òun ni àwọn eléèbó ń pè ní ọ́sà. Wọ́n ń pè ní ọ́sà. Ṣe rí ẹwà ewé yìí, ẹjọ́ pọ̀, ẹja kẹgun. Tẹ́ bá ti gun omi tó bá jáde lára rẹ̀, omi yẹn gan lẹ nídìí. Ọyẹ ẹ mú omi yẹn, ẹ fi oyin sí, ẹ fi oyin sí, kẹ wá mú, ẹ mú láàárọ̀, ẹ tún sè é kalẹ̀. Tó bá dọwọ́ alẹ́, kẹ mú yòókù, kẹ tún mú bẹ́ẹ̀. Ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò láàárín ọ̀sẹ̀ kan àbọ̀, ẹ dúpẹ́ fọlọ́run. Ìwọ tó bá jẹ́ pé kinní yìí ti wọ́pọ̀ jù ní ara rẹ̀, kàn máa já ewé yìí lásán kó máa sè é, ẹ máa sè é kankan máa mú. Ìwọ̀n tí tó ń wò nínú ara kò kéré. Tó á jẹ ń já ọṣẹ o, tó o bá mú ewé yìí tó sè é lágbo tó o fi ń wẹ yìí kéyìí ọṣẹ, àtúndè ni. Yìí tètè máa túdè, yìí máa jẹ́ kí ẹni ẹnu bá pọ̀ lára rẹ̀, táyé bá ń pariwo rẹ̀, bẹ́ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, yìí jẹ́ kí àṣírí ọ̀tá ó máa tú Akíntọ́lá. Àìmọye ọ̀nà làwọn bàbá wa fi dára. Ẹ̀yin àgbẹ̀, bóò là á ṣe lò? Ẹ̀yin àgbẹ̀, àní bóò là á ṣe lò Akíntọ́lá? Ẹ lọ já ewé yìí, kẹ lọ wọ èso pánọ̀rọ̀, ẹ jó pẹ̀lú odidi atari àti sùúrù, ìsúrù pupa àti sùúrù funfun. Ẹ ti jó, ẹ ti jó, ẹ wàá fi awọ ẹkùn sí i. Tẹ bá ti jó tán, ṣẹ́rí tẹ bá fẹ́ gbin iṣu, ẹ da ebu yìí, ẹ dà á sínú omi, kẹ fi wọ́n iṣu tẹ ti gé kéékèèké tẹ fẹ́ rì mọ́ ebi obì, kẹ fi wọ́n, kẹ fi wọ́n, kẹ wá gbin iṣu yìí lọ. Ní agbára Ọlọ́run, iṣu yìí yóò ta dáadáa. Gbogbo ohun tẹ bá sì fowó rẹ̀ ṣe yọ lẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọ̀tọ̀ ní kádà kókó ọ̀pọ̀ kéèyàn má rèrè rẹ̀ jẹ́ o. Ọ̀tọ̀ ní kó sì má ju bẹ́ńgá lọ, kéèyàn ò fi kọ́lé, kó fi ra mọ́tò, kó fi gbé wọn dáadáa sí. Ẹ̀ ń bèrè pẹ̀sẹ̀ lè fi gbé àgbàdo, Olódùmarè o, fi gbin àgbàdo, fi gbé tòmẹ́tò, fi gbin ẹ̀pà. Ẹ̀ ń bèrè pẹ̀sẹ̀ àfi gbin obì àbí kòkó. Dáwò tí iṣu bá ta tán gan tàbí oko ata, àtúnṣe bẹ́ẹ̀ tá a fi wọn gbogbo inú oko ká, ẹsẹ̀kẹsẹ̀ ò ní wọbẹ̀, àwọn ẹ̀mí Kẹ́mi wọn ò ní wọbẹ̀. Á dára fún gbogbo wa o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Eléyìí jẹ́ part one lórí ọ̀rọ̀ Akíntọ́lá. A máa tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ. Gbogbo wọn tí mẹ́sẹ̀gì yìí bá dọ́dọ̀ rẹ, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Á dára fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Abidjan, ẹ pàdé mi, ẹ pàdé mi ní Côte d'Ivoire. Sóde sí àbọ̀bọ̀ mbẹ̀lẹ́ ti pàdé mi. Nọ́mbà Abidjan mi òun ní lórí ètò yìí, ọyẹ́ máa pè é. Ṣùgbọ́n ẹjẹ́ ọ̀dẹ̀sẹ̀ tó ń bọ̀ kẹ́ tó máa pè é. Ẹ pàdé mi ní Abidjan, á dára fún wa. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ̀. Yìí nílò ju bí ọ̀sẹ̀ 2 lọ o. Ẹ wá pàdé mi bẹ́ẹ̀. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ̀, á dára fún wa. Ire ire o, ire kàbìtì nílé wa o.